Kèrèkèrè ní doyún kóyún, oyún kóyún ní dọ̀mú kọ́mọ. Ọkọ̀ aláṣàbí, ọkọ̀ aláṣàbí o. Ọkọ̀ aláṣàbí o. My love, Wasiu. Any other one is counterfeit. Hey, ọkọ mi, orogún mi, kì í ṣe Fatia o. Hey, ó ti dán ọmọ yá, ó lẹ́wọ̀lẹ̀. Àwọ̀ ìsídèlè. Ẹ̀ àti gbọ́ báyìí. Ọkọ mi. My baby. Ó náwó bẹ́ẹ̀. Àwọ̀ ìsídèlè. Àwọ̀. Ìdọ̀ mi o, wọ́n nà ya. Ó dà pé ti mísì mi. Iṣẹ́ pọ̀. Dà pé sales wa máa end in Friday. Baby mò ń bọ̀. Sweetheart, sweetheart, sugar, my tom tom. Ah! Wàsíù ó lè pààyàn. Tí n bá wá rí ọ sójú ńkọ́, ó sì dó mi, ó náwó mi ya mọ́júmọ́. Èmi ò wá mọ ẹgbẹ́ tó ń lò wá bá mi. Olóògùn o. Wàsíù, ó ní oògùn. Bọ̀tí mi ò láìkẹ́ o. Yé máa paná dómi o. Ó dẹ̀ mú bọ́ọ̀bù ó dẹ̀ pa. Kí ló dé? Ò fẹ́ rí ṣèpù kò rẹ ni. Mọ́ taná dómi ni o. Èmi ṣá ni mo ní Wàsíù mi, Wàsíù mi o. Èmi ṣá ni mo ní Àyìndé mi, Àyìndé mi o. Èmi ṣá mo ló kó pàdí mi. Èmi ṣá ni mo sì wéṣẹ̀ mi, wéṣẹ̀ mi o.
Èmi ṣáá ni mo ní Àyìndé mi, Àyìndé mi hó. Èmi ṣáá ni mo lólókó wéṣẹ̀ mi. Wéṣẹ̀, má gbàgbé promise tó ṣe fún mi o. Olóhùn jẹran kẹran, olóhùn jẹran kẹran. Gbogbo ẹran tí ó mú bẹ́ẹ̀dì ẹ tí ó wó lulẹ̀, olóòlì jẹ́. Gbogbo ẹran tó gbé apá rẹ̀ sókè tí jọ̀bọ̀jọ̀bọ̀ yọ ń bí apá ní olóòlì jẹ́. Màmá ni yóò lo bàbá gbó gẹ́gẹ́gẹ́, màmá ni yóò. Èyí lẹni mọ̀mọ́ fẹ́ under age, mọ̀mọ́ sì ti fẹ́ senior age. Ẹ káàsán, mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin. Òrùka wealth wa ti dé fún ẹ̀yin tẹ́ ti order láti last month. Ẹ lè adjust ẹ̀ sí any size, ó wà adjustable fún àwọn tí ò bá fẹ́ ra bracelet ẹ̀. Ẹ lè pé the same logo ní pẹ̀lú bracelet ẹ̀. Ṣe ó ti dé, ó ti wà ní orí website wa at www.esabodspiritualherbs.com. Mo kí yín, ẹ káàbọ̀ lọ́kùnrin lóbìnrin, mo kí lọ́mọdé àtàgbàlagbà, mo kí gbogbo protocols, mo kí gbogbo àwọn ọmọ ewé nation. I will continue to love you for standing behind me gidigba. Mo wá kí gbogbo silent watcher, mo dúpẹ́ lọ́wọ́ Bímpé lu Gàdáfì pa òkú ànáwọ́ sí ibi tó ti mówó náà jẹ̀díjẹ̀dí ò ní ìgbà ó lè òsì ní kó yòókù lọ. I love everybody. Gbogbo yìí mo love. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá àjọ àti assistant ìyá àjọ wa, olórí Comfort àti Lọrẹ Martins. Anna ní kí n dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú ànáwọ́ sí gbogbo tẹ́ fi ránṣẹ́ pátápátá, ó ní mo fi hàn án tí mo kó fún un. Àti bí Yorùbá lè gbà lọ́wọ́ ọmọ èyí sì tún lè kó tinú rẹ̀. Àní ẹ ṣé gan ni, gbogbo wa la máa jẹun ọmọ. Gbogbo ọwọ́ tí ò bá wa ṣẹ́gun sígbà tá à ń ṣẹ́gun sí, tí ò mọ̀ bá wa fi magí sí, tó ní àsìkò tó òun fẹ́ mú ìyá òun fẹ́ pa wọ́n dànù kùn dé ìjogún ọmọ, ẹ sọ fún wọn pé ó di láéláé pọ̀ngbá kọ́ máa nìṣó lọ́rùn dèmí, torí pé ikú ń pẹ̀ta kan lójú oorun bó ṣe rí ni. Sales wa máa end ní agbára Ọlọ́run. Ẹ rí i pé mo bá yín ṣeré gan láti March. We started the sales on March 28 nítorí pandemic, stay in at home at least March, April, May, going to 2 months. So gbogbo prices wa, ọjà tí wọ́n gan, ọjà tí wọ́n gan. Èyí náà ẹ̀ try ẹ̀ jẹ́ fún yín lẹ́sàpù ìwé kan kẹlẹ́ wòye tó ń tà. Adétòkunbọ̀ ó ti náwó yá, ó náwó dẹ̀, ó ti ná. Lọ àwọn onísìn àwọn ọjà tí mo gbà lé ní ẹ̀ ní gbogbo nǹkan tá a rà ní 250 gram tí a máa ń rà bí 40 something, gbogbo ẹ ti di 80 something. Ah, ok, mo mú kinní yẹn jáde lọ́sàn-án. Anyway, ẹ lè lọ sí ibi tó bá ti ń tewé, ẹ lọ béèrè Angelica, iye tí wọ́n ń ta Angelica. Ẹ lè lọ sórí Amazon náà, ẹ lọ béèrè 250 gram Angelica, kẹ́ wo iye tí wọ́n ń ta. Àwọn òde ń rí wa ní 250 gram. Iléeṣẹ́ wa ti kọjá bẹ́ẹ̀. Látòrí 2 kilogram ni mo máa ń rà. 2 kilogram Angelica is over €100, is over €100. Níta tí máa ń rà bí €50 tẹ́lẹ̀. Ṣe mọ̀ pé àwọn náà kì í gba supply mọ́ lọ́dọ̀ àwọn Chinese? Ṣòye yìí, torí Chinese gan ọjà wọn ò jáde. Ṣòye yìí, nítorí náà ọjà wa gbé pẹ́ẹ́lí, ìwọ̀n fún ní ìwọ̀ fún ní ìtẹ́lọ́rùn. Iye tí mo pilẹ̀ ń tà náà bí give away price ní, because tá a bá di ewé yẹn fún yín at the end of the day, ewé eléyìí nìsín, tá a bá di fún yín, this is 250 gram, 250. Ok, àgbo gábà ní báyìí nìsín fún egungun ríro, ogun àwọ̀ká. Tí ẹ bá wá ra capsule, tẹ bá lè fẹ́ ra capsule egungun, chondroitin àti glaucoma, glow something, tẹ bá lè rà ní chemist bíi 40 something ni capsule kìnkìnní ni wọ́n dẹ̀ máa ṣe sí. Ẹ dẹ̀ lè rí ju 30 pieces lọ. Tẹ bá wà dà, kò tiẹ̀ lè tó, kò lè gbogbo ẹ̀ ò lè ju bíbà yìí lọ. So ẹni orí yọ ó dilé wọ̀ fún ní ìtẹ́lọ́rùn. Ẹni tó bá tẹ́ lọ́rùn déédéé, gbogbo prices wa máa change ní sales máa end Friday, prices máa change from Saturday. Mi dẹ̀ mọ̀ bàtà tó máa ṣe sales, torí mo wà kind hearted náà ni. Kò sí ẹni tó máa ta àgbo diabetes àbí fertility fún yín ní iye tí mò ń tà. Ṣùgbọ́n ní ìsìn, agbára mi ò fẹ́ gbé mọ́, torí ibi táwa ti ń rà gan, ẹ mọ̀ pé mi ò gbin ewé síbí. Ẹni tó máa clear garden Ó máa gba 250 torí gbogbo àwọn boxes àwọn náà kún bí 250. Inú ẹ̀ láti yọ owó náà, inú ẹ̀ máa tún sanwó staff, inú ẹ̀ máa ti san tax. Ẹ̀dọ̀ owó tẹ bá tún sọ náà, ìbáṣe €5 lẹ́ra, wọ́n máa yọ tax nínú ẹ̀, PayPal á yọ, website á yọ. So bó ṣe rí nìyẹn. A dúpẹ́ pé ìwé wa ń ṣiṣẹ́ láti iye ọdún tí a ti ń tà, a gba negative feedback. Health officer wà bá mi rí, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀tá wọ́n ń form gbogbo ẹ̀. Ewé rẹ̀ ò dá o, ewé rẹ̀ ó ti pa àwọn gan-an, ó ti pa kíní kan. Ẹ ti gbà pé ìlú òyìnbó lè wà, kì í ṣe ìlú Nàìjíríà tó ti ń dúnrún mọ́yàn wípé tó ń investigate tó máa ní nǹkan kan pa ẹnìkan. Ibi yóò ṣe Nàìjíríà rárá rárá. Ẹ kọ lẹ́tà lóríṣiríṣi, ẹléwé mi ti pa gbogbo èèyàn. Wọ́n dé nídìí autopsy pé kẹ́ ẹ mú wá bí tẹ́ ti fail ni. Once tí mo ní certificate, kò sí ewé tí mi ò lè ta. O ò lè gbàgbà kan lẹ̀ ń pariwo Esabod ní NAFDAC, bí ẹ̀pẹ́ ya illiterate. Kí ni NAFDAC ní í ṣe pẹ̀lú Europe? Ṣé Nàìjíríà mo wà ní mo fẹ́ gba NAFDAC? Ẹ pé NAFDAC o, ṣé NAFDAC wà ń lu òyìnbó? Once tó bá ti ní certificate ẹ̀, o ò lè má ní certificate, bó ṣe diploma, bó ṣe BSc, wàláì tàláì, o ò lè practice ewé. Nítorí yọmí bí ẹ̀mẹ́ta tó ń rán wọn sí mi nìyẹn, tí wọ́n dẹ̀ ti di certificate àwọn náà, ah, it smell nice, continue your work. Kó tó di pé wọ́n yí pẹ̀lú further letter tẹ́ ń kọ, wọ́n yí ignore yín because wọ́n mọ̀ pé miscreant nìyí, wípé malicious person nìyí. So adúpẹ́jọ́ ta ti ń tà, ó máa pọ́dún 7, mi ò gba negative. Ẹnìkan kò mú ewé mi kó gbòdìrì lára ẹ̀. Ó dẹ̀ ń ṣiṣẹ́ tá a bá ní kó lọ ṣe. Ó ń wo gbogbo àrùn, ó ń wòsàn. Ó dàbí woman return customer kan tí mo nílé ní tó order HIV. Èmi mọ̀ pé wọ́n máa ń fi tape rule òun HIV lọ hospital ni. Ó ní pàṣẹ gẹ̀, ó ní ó ti lóògùn, ó wá rí ọ̀dà èmi. Ọpẹ́ ní fọlọ́run. Bó ṣe ń ṣiṣẹ́ kò yé mi, but mo mọ̀ pé Ọlọ́run tó lè wé màlíkà tó ń bá mi ṣiṣẹ́ kò kúrò lẹ́yìn mi. Ẹ káàbọ̀ sórí ètò mi ní ètò wa. Mi ní gbàyìn ní àsìkò púpọ̀ torí ọjọ́ ọ̀rọ̀ kò tí ì tó, ọjọ́ ọ̀rọ̀ ò tí ì dé. Mo kọ topic kan bẹ́ẹ̀ pé kẹ́ shut up. Ìtí mo ní kẹ́ action speak louder than words. Gbogbo yín, gbogbo àwọn atrocity ọba, gbogbo yín tí wàá ń gbé jáde. Ẹ tí wàá ń gbé jáde. Ṣé nǹkan tẹ́ ẹ dé mọ́ra nì tẹ́lẹ̀? Bó ṣáà ń béèrè pé kí ló dé táwọn ọba kó ayé tí iṣẹ́ wo lọ́ba ń ṣe? Àṣegẹgúdújẹrá olè wà láàrin wọn. Àwọn tí wọ́n fẹ́ kí ìlú Yorùbá kó tó, àwọn tí wọ́n lè support Odùduwà, bẹ́ẹ̀ ni wọn kò lè support Àmọ̀tẹ́kùn. Ẹ kì í mọ̀ ẹ́. Ẹ kú mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ jáde léyìnsìn, ìdí yín ló mú mi o. Alálẹ̀ ló ń bá mi ṣiṣẹ́, alẹ́lẹ̀ olóńgbẹnu mi sọ̀rọ̀. Ngbò bá yẹ wà palẹ̀ alálẹ̀ yín mọ́ lọ́dọ̀ mi, bọ́tá alálẹ̀ bá ṣe ń bá mi gbé tẹ rán sí mi, yín mọ̀ táṣìírí yín lọ ni. Kò sí tó dùn tó wọ́n ní one king, one monarch in Nigeria sue Esabod. Ẹ tún gba fame fún mi all over the world. Ẹ tún gba fame. Inú mi dẹ́dùn pé over 60% ọmọ Nàìjíríà ní tilé tó kó mi ì sí ní the desktop ni. Ẹ wá wo words of appreciation. Ẹ wá wò pé màmá àwọn ò mọ̀ pé mining ó wà ní South West ṣá. Wọn lá petrol àǹkan làwọn ranjú mọ́ wípé wo petrol nǹkan àṣé wọ́n fi aṣọ bo eégún àwọn mọ́lẹ̀. Àwọn ò mọ̀ pé ní tó lówó lórí ju petrol lọ ó wà ní South West. Wọ́n wá bẹ̀rẹ̀ èmi tẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ even kan gemstone wa ta máa ń rà tó ń jẹ́ gemstone, raw gemstone ni wọ́n fi ń ṣe diamond, wọ́n fi ń ṣe gold. Raw one ni, ó wọ́n ju àwọn refine one ni, àwọn refine one ni. Àṣopọ̀ ní South West gan, wọn náà ni wọ́n wà ní Mọdákẹ́kẹ́. Mo kàn mọ̀ pé baálé ò lè ṣiṣẹ́ bí ọba ọba lọ́wọ́ ń bẹ̀. Mo ṣe máa jiyàn dé anywhere. Baálẹ̀ kankan, who is baálẹ̀? Baálẹ̀ Ìgẹ̀kúrẹ́dí kò lè ṣiṣẹ́ láì jẹ́ pé monarch wà ń bẹ̀. Wọ́n lé olè kò lè jà kó má ṣe lójú fìrì. Olè kò ní jà kó má ṣe kíni, kó má ṣe lójú fìrì. Ẹ mo dẹ̀ dúpẹ́ pé ní gbogbo social media jọ́ta tí ń gbọ́ ọdún tí mo ti ń blog láti 2012, mi ìrántí mining rí. Mi tẹ̀ mọ́ pa ní Ghana ni mo rò pé ní gold. Ghana nìkan ni mo rò pé ní gold.
Inú mi dùn bí àwọn gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ṣe react, but gọ́ọ̀mẹ̀ntì, ariwo tó yèmí àti yín tó kùtà máa pa fún gọ́ọ̀mẹ̀ntì ni pé wọ́n láwọn immunity in good person kan, àwọn alágbára Nàìjíríà ní pé kí wọ́n fi àwọn Chinese yẹn sílẹ̀, which mean pé àwọn Chinese tó ń lọ sí South West yẹn, ó lọ́wọ́ àwọn bàbá àṣàlẹ̀ nínú. Àwọn bàbá àṣàlẹ̀ tí wọ́n ní wọ́n round up ní Ọ̀ṣun State. Ẹ try láti máa ka news. Ẹ lọ sí Punch, ẹ lọ sí Tribune, ẹ lọ sí Vanguard, gbogbo àwọn kọ síbẹ̀. Minister for Mine and Power kan sọ pé ọwọ́ òun ti bọ́. Professor Adéyọlá, ó ní ọwọ́ òun ti bọ́. Ó ní lóòótọ́ làwọn ṣì hold wọn behind the bar, ó ní ṣùgbọ́n àwọn tó ní agbára Nàìjíríà ní pé káwọn fi wọ́n sílẹ̀. Ó lóun dẹ̀ ń proof pé illegal mining ni, illegal mining ni. Ẹ but kí wọ́n ṣe illegal mining lójú mi, wọ́n lè má ní certificate lóòótọ́, wíṣọ pé federal government mọ̀ ń pẹ́, torí federal lẹ́gbẹ́ wọn lọ báyìí, Àbújá ni wọ́n wà. Àwọn wo ló ń tẹ bọ́tìn látàbújá pé kẹ́ fi àwọn Chinese yẹn sílẹ̀? Mo gbé update kan jáde lánàá, mo ní pé wọ́n kó àwọn Chinese kan wọ Nàìjíríà ní last month, end of last month. Kí ni wọ́n fẹ́ wá ṣe? Wọ́n ní wọ́n fẹ́ wá test equipment fún coronavirus. Àṣẹ mining ni wọ́n kó wọn fún. Kò mọ̀ ní dá ẹ̀ mọ̀ ní kúsà bí aṣọ yín gbé wá o. Equipment wo ni wọ́n ń test? Àgbọ̀n nǹkan kan mọ́, àkàmọ̀ pé wọ́n dé láti China. Block anybody, block ẹ kó ẹ kó sì lọ o. Ẹ máa ná èmi o, máa fún yín lépè o. Ẹ kó sì lọ o. No derogatory comment ẹ. Kí gbogbo tí bá ń sọ náà ní kẹ comment. Ẹ máa wò mí kẹ ṣáà mọ̀ pé wèrè ló ń sọ̀rọ̀, wèrè mọ́ tó ń sọ alálẹ̀ ń bá mi jà. Jẹ́ n lo glasses kí n lè máa block tó mi mọ̀ bí àwọn admin wà lórí line. Ok, wọ́n wà lórí line kan tí comment kọjá. Bí n bá tiẹ̀ ní ṣiṣẹ́ Nàìjíríà mọ́, lẹ́yìn iṣẹ́ pé mi ní ṣiṣẹ́ ọba mọ́, mi ní ṣiṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì mọ́, tí mo fẹ́ dá yòókù fún ẹ̀yin Nàìjíríà pé kẹ́yìn èmi ti lead yín, kẹ́ ẹ follow mi, bó ṣe máa parí iṣẹ́ mining yìí, máa rí pé mo rẹ́yìn ti mining yìí. Ibo lẹ́ ń san tax fún? Ok, bá mi béèrè lọ́wọ́ àwọn baálẹ̀ tó ń sọ pé ọba ò lọ́wọ́ nú ẹ̀, ṣé wọ́n san tax fún federal government? Ìtẹ́ ẹ̀ sọ pé lórí oko wa, lórí oko wa, orí yín ti dàrú. Ṣé gold ńlá ni wọ́n wà, raw gold? Ǹjẹ́ san tax fún federal government? Ok, assume ní sọ pé federal government ó ti kó tax gẹ́ kó kan wá, ṣé ẹ san? Bí ìdẹ̀ báwọn baálẹ̀ yìí wí, mi ì báwọn tó sọ pé àwọn làwọn nílẹ̀, àwọn nílẹ̀. Bí wàá pé ẹ̀yin town planning, orí yín ti ya, ti ya wèrè, orí yín ti dàrú. Iṣẹ́ town planning nìyẹn. Ẹ̀yin ajẹgúdé, ẹ̀yin lórí burúkú tẹ̀ ní kú síbi aṣọ yín gbé wà. Nílùú òyìnbó kan tó ta ilẹ̀ fún yàn, tí má rí ẹni ilẹ̀ ní ìsìn, tí má decide pé ok, lóun tó fẹ́ fún mi báńkì ní ìsìn, mi ìfẹ́ ra lé, mo fẹ́ kọ́ láti ilẹ̀ ni tí mo ṣì ń rò lọ́wọ́. Ilẹ̀ yẹn, wọ́n á bú yẹ̀pẹ̀ ibẹ̀, wọ́n á bu soil ibẹ̀, wọ́n á gbé lọ laboratory. Tó bá gbé lọ síbẹ̀, wọ́n á detect pé nutrient kan wà ń bẹ̀. Wọ́n á detect pé ilẹ̀ gold ni. Wọ́n á detect pé ilẹ̀ tó lè fertilize àwọn product agriculture ni. But ẹ bá ti talẹ̀ fún yàn, ẹ ní yọ̀dí kò lọ́fíìsì yín. Ẹ mọ iye tẹ́ ń fún wọn ní sí ọ̀fọ̀ kan, ẹ mọ iye tẹ́ ń fún wọn ní sí ọ̀fọ̀ gan. Ẹlòmíín gba owó tó lè fi kọ́lé gan, sí ọ̀fọ̀ ló fi ń gbà. Sí ọ̀fọ̀ gan kò tó dìtà míì pé wọ́n ní gbalẹ̀ yẹn lọ́wọ́ rẹ̀. Wọ́n lè ní títí ìjọba ti tó má di pé wọ́n fẹ́ wú gold ńbẹ̀, wọ́n á tì yín pé kẹ́ ẹ̀ rà. Wọ́n ò ní sọ fún yín pé wọ́n detect gold ńbẹ̀. Wọ́n á wá tà fún yín tán, àti sí ọ̀fọ̀ àti gbogbo ẹ̀ ara. Nigeria is cost. Mo láwọn ọ̀rẹ́ tó ra lẹ̀ sí Ghana náà tó ń jẹ́ ọmọ Nàìjíríà tó ń gbé nílùú yìí. Bó ṣe pè kan ní ìjẹta wípé ṣó ti kọ́ ilé ẹ̀ tó ti ilẹ̀, ó lóun ò tí ì kọ́. Ó ní ó sì wà ń bẹ̀, wọn ò gbà á. Ó nítorí pé òun nìkan lọ́ọ́ máa já block síbẹ̀. Mo ní sáwọn ọmọ onílé wà bẹ́ẹ̀? Ó ní àwọn ọmọ onílé wà bẹ́ẹ̀. Ó sì jẹ́ pé gbogbo nǹkan Nàìjíríà, ta lọmọ onílẹ̀ gan? Kò lè sí ọmọ onílẹ̀ tí ò bá ní involvement bá lẹ̀ ibi tẹ́ ti ra lẹ̀, because ẹ máa wonder pé báwo wọ́n ṣe mọ̀ pé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilẹ̀ yẹn. Ṣé ẹ gbé microphone sẹ́nu pé mo mọ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ o? Wọ́n ní etí ìbá ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó yẹ pé gbogbo nǹkan téèyàn bá ti acquire ní Nàìjíríà yẹn, kò sí ìrọ̀, kò bá ìrọ̀rùn dé. Gbogbo wọn kó ra mọ́tò gan, kó gbé wá látòkè òkun, kó tó clear rẹ̀ nǹkan ní port, kì í ṣe normal price. Gọ́ọ̀mẹ̀ntì ní pé kán clear ni wọ́n máa clear. Ègún jẹ́ spoil Lagos. Kò sí nǹkan kan tó bá ìrọ̀rùn dé. Àti bímọ gan ní Nàìjíríà kò bá ìrọ̀rùn dé, kò bá ìrọ̀rùn dé.
Àwọn unprofessional nurses ló máa gbẹ̀bí fún wọn. Àìmọye gbogbo ẹni tó ti kú tí wọ́n ṣe autopsy fún pé kí ló pa á. Kò sí nǹkan kan tó bọ́ rọrùn dé. Ká tó wá ní atẹ́gùn tó ń fẹ́ Nàìjíríà gan kò bá ìrọ̀rùn dé, kò bá ìrọ̀rùn dé fáwọn tó ní AC gan, tó ní air condition. Wọ́n máa ń pa á tó bá tó stage kan, heat ló máa máa blow àtẹrùkù. Ẹ wá rán, ẹ wá wò, tẹ́ni yẹn bá ní bronchitis àbí tó bá ní asthma nínú ilé yẹn ńkọ́? Ẹ sọ fún mi, atẹ́gùn téèyàn ń gbà ní títì gan kò bá ìrọ̀rùn dé, nítorí bí mọ́tò bá kọjá tó ṣe boom boom boom, silencer ẹ̀ báyìí, àtú dúdú jáde, carbon monoxide, which is very very poisonous for the health being. Atẹ́gùn Nàìjíríà ò tún bá rọrùn dé, torí gọ́ọ̀mẹ̀ntì ibi tó wá wù yín lẹ́yìn ra lẹ̀ sí. Ẹ̀ mọ̀ tán pè ní barometer, ẹ̀ mọ̀ tán pè ní windmill ní Nàìjíríà, wípé ẹ mọ̀, ẹ rí i pé bí àwọn òyìnbó ṣe lay out gbogbo ilé wọn, wọ́n ti ṣe láti town planning ni, kò kọ́ sí ní nǹkan kan. Wọ́n máa make sure pé ibi tátẹ́gùn ń fẹ́, ilé kan kò di kátẹ́gùn kò àlàáfíà kò lè máa fẹ́ wọ̀lù, but kíkọ́ ni gbogbo ẹ̀ ní Nàìjíríà. Ó wá wá congested, gbogbo ẹ̀ wá congested, gbogbo ẹ̀ dàgbòrú. Ìwọ tó sọ pé màmá yẹn ti darúgbó, ìwọ wà ní dàgbà. Mi ò young mọ́, less than a year I will be 60, but o ò ní pé 60 tí wàá fi wọ̀ bọ̀ tí kò jìjì ó fi pẹ́. It's a pride tó máa ní mo look 80, that mean pé indication pé màá lé ní 80 nìyẹn. Mo dúpẹ́ ń ṣe àbíkú, mo dúpẹ́ pé mo darúgbó, mo ti fo ewu parí, màá dẹ́ fi èrè kankan jòbí. Ìwọ ló wà ní dàgbà. Jẹ́ ká máa bọ́rọ̀ lọ. Majority ẹ̀yin tẹ́ máa ń criticize èèyàn lórí Facebook, mo ní kíkanú yín kó tiẹ̀ fìbínú ṣò bá kàkàǹtẹ̀. Ebi ti pa yín, ìyà ti jẹ yín, nítorí pé wọn kì í register ikú tó bá pa wọ́n ní Nàìjíríà ni autopsy wọn ń ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ ikú tó ń pa wọ́n Nàìjíríà gan ju ti coronavirus lọ, especially àwọn tó ní asthma tó lọ ní attack tó fún wọn ní heart failure. Ẹ wà máa kó sí wọn létí pé ayé ló pè wọ́n pa, ayé ló pè wọ́n pa lójú oorun, because breathing wọn, ìtàn breathing ní Nàìjíríà, ikú ni, carbon monoxide ni. Bó ṣe ń wò pé mi ì rí nǹkan kan tó dùn ní ìlú Nàìjíríà yẹn. Téèyàn bá fẹ́ gba ìnira sára, tó bá fẹ́ kára ní ọ lọ sí Nàìjíríà, wá rántí pé àwọn olówó tẹ̀ ń lọ bá gan, ìlú òyìnbó làwọn ọmọ wọn wà. Ìlú òyìnbó ni gbogbo ọmọ wọn wà pátá. Wọn ò bá yín lọ sí Unilag. Atẹ́gùn ṣe pàtàkì, ó ṣe kókó. Nǹkan mẹ́rin ni Ọlọ́run fún wa láyé. Nǹkan mẹ́rin ló fi jíǹkí wa ńgbà tó dá ilé ayé àtọ̀run. Ó lóun fún wa ní omi. Omi Nàìjíríà náà síìkì. Ó nítorí pé òun gbélé ayé kalẹ̀ lórí omi. Omi Nàìjíríà síìkì. Omi ẹ̀rọ ò ṣeé mu, ṣó tiẹ̀ ń yọ ni. Bọ́ọ̀hólù gan yànmùyánmú ó lè ti fò síbẹ̀ kó yàgbẹ́ síbẹ̀. Á wá di pé wọ́n ní blood clot. Wọ́n bẹ̀rẹ̀ sí ní àrùn ẹ̀jẹ̀ bíi typhoid. Omi odò ò ṣeé fi wẹ̀, omi odò tó ń ṣàn, torí bẹ́ẹ̀ lẹ̀ ń dàgbẹ́ sí, bẹ́ẹ̀ lẹ̀ ń da ilẹ̀ sí. So kò sí àlàáfíà nínú omi tó ń ṣàn ní Nàìjíríà. Nǹkan mẹ́rin mo fẹ́ kẹ́ ẹ proof fún mi reason tí mo fi lè lọ Nàìjíríà. Ẹ gbàgbé pé wọ́n máa gbé mi Nàìjíríà, kò ní dáfẹ́ ní tí ó bá kó fo lẹ́ni tí ó gbé mi báwo. Tí mo fẹ́ gbé microphone sẹ́nu pé mo lọ Nàìjíríà, yín ti dé kẹ́kẹ́ tó mọ̀ pé mo dé nà ìlú bàbá mi ni, ilé bàbá ọmọ òsè mi bá ọmọ lẹ́rù. Ṣùgbọ́n tẹ́ bá lè sọ fún mi point tí mo fi lè lọ. Mo ní omi bí mo tún ṣe ń sọ, odò tó yẹ kó máa ṣàn, wọ́n ti fi ilẹ̀ ìdọ̀tí, ibẹ̀ ni wọ́n ń dalẹ̀ sí, ibẹ̀ wọ́n ń yàgbẹ́ sí. So kò ṣe láyé àtijọ́, omi odò Àbẹ́ní Apẹ́ Kúdẹ̀tì la máa fi ń wẹ̀ tàbá ní ti school bọ̀. Tẹ́ bá ti bọ́ síbi ẹ̀yìn Yéjídé báyìí, odò tó ń ṣàn yẹn ta máa ń gbà kọjá, ẹ máa ráwọn yẹn tó máa wẹ ọṣẹ, wọn máa wẹ kẹ̀kẹ́ bẹ́ẹ̀. Ta ló ń wẹ̀ nínú odò mọ́? Torí pé ìjọba kò sí tó kàn wọ́n nípa stream. Wọ́n ti gbàgbé pé wọn ò fún yín lómi inú ẹ̀rọ, omi inú odò náà sì ṣe é lò. Omi odò Nàìjíríà is a failure. Mo tún wá sún gẹ̀rẹ̀, mo lọ sí fire. Ọlọ́run fún wa ní iná tí ń ṣe fire. Ó fún wa ní iná. Kàkà kí iná kó jẹ́ kí ìlú Nàìjíríà gbèrú, iná ń jó wọn run níbẹ̀. Kí ló iná tó fún wa yẹn, ó connect pẹ̀lú oòrùn.
Bí Nàìjíríà ò bá tiẹ̀ fún yín níná, kí ni ṣé solution àbí kí wọ́n pè é? Rán mi ní etí òyìnbó yẹn. Oòrùn lásán, bá ṣe ní oòrùn ní Nàìjíríà, ó yẹ kó generate electricity tí ó cost the government. Ẹ kú flagging. Ebi ò lè ṣe pé fẹ́ tó ń flag. Mo ní level mi, ẹ rí i pé mo ń jẹ́, mo ti open everybody, mo ti unblock fẹ́ tó ń flagging, kò ṣe nǹkan kan. Béèyàn bá ń sọ̀rọ̀ tó bá ń dùnyàn náà, ó di dandan kẹ́ flag ẹ̀. Bí mo ṣe ń sọ, ní ayé àtijọ́, odò láti máa ń wẹ̀, odò làwọn alágbàfọ̀ ti ń fọṣọ. Mo wá sọ pé lórí iná, bí ẹ kàn wí tiẹ̀ ní petrol tẹ máa fi boost iná fún system náà tí ò cost yín ní. Solar system kan ti wà ní Ireland. Solar, wọ́n ti ṣe solar car gan tí ò ń lo petrol. Hydro car wọ́n ti ṣe. Kò kàn sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe rárá ni. Ok, bẹ́ẹ̀ tiẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe máa lo dam wa fún iná. Àwọn ọmọ kéékèèké tó lè ṣe, àwọn ọmọ school tó lè ṣe, torí àwọn ṣe ń ṣe recycling nílùú òyìnbó. Ibì kan kó agolo yọ ní aluminium. Even kan bí ẹ bá mú aluminium lásán, tó bá ra títí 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 tí ó máa di ṣáná. Kàkà kẹ́ ẹ gbé àwọn ọmọ tó lè ṣe, àwọn kéékèèké tó lè ṣe, kẹ́ ẹ gbé wọn sókè, ẹ máa pa ego wọn ni. Meanwhile, other African countries, àwọn kéékèèké tó ń ṣe bẹ́ẹ̀ máa ń rí wọn lóko ìdígbọ́n láàrin wọn nínú news. President wọn máa meet ọmọ yẹn, wọ́n á fà á lọ́wọ́. Ìlú ọ̀dájú. Ẹ fẹ́ kí n sọ̀rọ̀, mo ti wọnú ilé wa. Mo fẹ́ wò bóyá connection. Èrè wọ́n sì ń àwọn rí fọ́ọ̀mù gbogbo inú ilé. Èrè kí ni gbogbo painter kò ṣe kún lọ. Wọ́n bá wa kùn lé lọ́wọ́. Òyìnbó yẹn ti wá láàárọ̀ yóò ti lọ báyìí. Wọ́n á ṣe attic everything. Kí n jókòó sí i torí kò sága. Bóyá connection. Ok, mo sọ pé Ọlọ́run fún wa ní iná. I'm talking of the four cardinal points. Is on the pentagraph. Olúwa fún wa ní omi, ó fún wa ní iná, ó fún wa ní atẹ́gùn, ó dẹ̀ fún wa lórí ilẹ̀ káǹtẹ̀. Èmi ready láti lọ bá yín báwọn olóṣèlú yín jà. Mo ti di ẹrù mi, mo fẹ́ lọ Nàìjíríà. Kẹ́bí mọ̀ pé mi ò bẹ̀rù. Ṣùgbọ́n Nigeria Airways plane ló gbọ́dọ̀ gbé mi débẹ̀. Tí Nigeria Airways bá ti wà, torí àwọn plane yòókù ò safe, ẹ má yẹ kán lọ dà mí sínú òkun pupa. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ẹ̀yin ẹgbẹ́ Nigeria Airways sílẹ̀, tí kì í dẹ̀ pé Nigeria Airways green, white, green, tí n bá wọn ní wàá bá yín Nàìjíríà, yín nà ṣígè sí yín lára. Mi ò trust gbogbo àwọn cargo yòókù. Ìyẹn aláìlójútì, ẹ̀yìn amúkún mẹ́kọ̀ọ́ yìí. Àmì sọ pé gbogbo àwọn Tógò yẹn lẹ́dẹ̀ ń lọ. Yàtọ̀ sí pé wọ́n ní náà tó mi ń bẹ̀, eré plane wọn. Ẹjọ́ ní báwo lẹ ṣe máa ń fi ìtẹ́bá rí ní airport? Torí ìjọ́ tèmi rí ti Africa country kan nígbà tí mo ní stop over ní Germany, Ethiopia, omi dẹ̀ ń bọ́ lójú mi. Ethiopia Airline, omi dẹ̀ ń bọ́ lójú mi. Mo dẹ̀ wá wo gbogbo airport ẹ báyìí, mo rí gbogbo plane wọn tó lọ ní Germany nìyẹn o. Torí mo ní mo àwọn transit. Mo dẹ̀ wo gbogbo ẹ̀ lọ́mọ wò wípé ṣé táwọn olórí wa bá wọ wọnú airport, ṣé wọn ò rí kó Africa countries, wọn ò rí plane wọn, ẹ̀rí ti Togo. Ọ̀ní of Ifẹ̀, Olútorí of Ìtòrí àti president Nàìjíríà, tẹ́ bá gbé Nàìjíríà Airways lẹ́lẹ́ ni mò ń bọ̀ Nàìjíríà. Mo tẹ̀ ti miss green tó máa ń wọ̀ yẹn. Mo ti yí sí ẹ̀bùn gbẹ́ láyé àtijọ́ ní gbogbo 80s táwọn wá London, wọ́n fún wa lẹ́bà, wọ́n fún wa rice.
Nínú Nàìjíríà, a máa feel comfortable nínú Nàìjíríà Airways plane. Èyàn akúmọ̀ mojúdi kò tí ẹ ní ojútì láti bí sọ̀rọ̀ yìí. Meeting, bóyá wọ́n ń ṣe UN meeting ni àbí wọ́n ń ṣe Africa Congress meeting, ẹ̀yin náà máa ń ṣe bí èèyàn láàrin wọn lẹ́ẹ̀bà jókòó, agbádá wọn fi dá yín mọ̀. But this is the president of Togo, this is the president of Kenya, this is the president of Nigeria. Ẹni ò ṣe bí èèyàn, ẹ̀ jókòó. Gbogbo àwọn tẹ̀jọ́ jókòó yẹn, wọ́n ń sunkún. Tẹ́ bá rẹ̀ ní sọ fún yín, ẹ̀ ń wora yín láwòrán ẹ̀rìn. Wọ́n ń wò yìí gẹ́gẹ́ bí olórí burúkú. Wọ́n ń wò yìí pé níbi tójú lajúdé àwọn mọ́ọ̀nì náà Nàìjíríà pé gold nìkan kọ́ lẹ gbójúlé.